Kí a tó tẹ̀síwájú sí iyì episode 30, a fẹ́ sáré fi ìṣẹ́jú kékeré ṣe àdúrà púpọ̀ rẹpẹtẹ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ ti ń ti abala yìí lẹ́yìn, tí ẹ ò jẹ́ kí ohun tí à ń ṣe lábala yìí ó sú wa. Ọlọ́run ọba ò ní jẹ́ ẹ ṣiṣẹ́, ẹ ní ṣílẹ̀tẹ̀, ẹ ní rọ́lákùbá, ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́, làálàá yín lórí àwọn ọmọ yín fúnra yín báyìí lẹ́ ó jèrè rẹ̀. Ìgbà tí iṣu ọmọ bá jiná, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fọ́mọ, ọmọ ọ̀dùnnú lọ́lọ́run ó ṣe fún yín. Ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fún ọkọ, ọkọ alálùbáríkà lọ́lọ́run ó ṣe fún yín. Ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún ìyàwó, ìyàwó ìdùnnú, ìyàwó rere ni Ọlọ́run ṣe fún yín. Gbogbo àwa tá a ti wá bímọ, tá a ti lọ́kọ, ọkọ ò ní kú mọ́ wa lórí, aya ò ní kú mọ́ wa lórí, a ò ní fọwọ́ wa gbé àwọn ọmọ wa sí, a ò ní kó sọ́wọ́ àwọn ajínigbé, wọn ò ní gbé òkú wa padà wá sílé. Ẹ ṣé o, àtìlẹ́yìn yín ṣe pàtàkì sí wa, a ò sì kóyán yín kéré, a ò sì ní láéláé kóyán yín kéré. Ẹ dákun, ẹ má wàá dáwọ́ rẹ̀ dúró, ẹ bá wa máa share, ẹ máa comment, ẹ máa like. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín. Ó yá, ẹ jẹ́ àtúkà ńlẹ̀. Ọlá ti padà dé ìlú Ìbàdàn. Bí ọkọ̀ wọn ṣe ń débùdókọ̀ tí Ọlá bọ́ọ́lẹ̀, ǹjẹ́ kó gbé ẹsẹ̀ kejì jáde nínú ọkọ̀ ní páànù kan tí ń bẹ nísàlẹ̀ ibi kèǹké ẹ̀kọ́ náà já a lẹ́sẹ̀. Bó ṣe gé e lẹ́sẹ̀ náà lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe pò pò pò. Àwọn kan sáré sí i, wọ́n bá domi sí i ní kíákíá. Ọlá rí i wípé ẹ̀jẹ̀ yóò dúró. Ó mú aṣọ pélébé kan tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó so mọ́ ibi téńté ibi tí kinní náà ti gé e níbi ọrùn ẹsẹ̀. Ó gbé ọ̀kadà ní kíákíá, ó di ilé ìwòsàn. Ṣebí ilé ìwòsàn tí wọ́n máa ń lò jìnnà sí ibi tí ibùdókọ̀ yìí wà. Bí Ọlá ṣe ń débẹ̀ ní kíákíá, àwọn dókítà bẹ̀rẹ̀ sí ní dá a lóhùn. Wọ́n rí i wípé ẹ̀jẹ̀ tí ń jáde lára rẹ̀ yìí kọjá bẹ́ẹ̀, ó sì jọ bíi pé ó ti fẹ́ máa rẹ Ọlá. Wọ́n sáré ṣe àwọn ìtọ́jú tó yẹ kí wọ́n ṣe fún un. Wọ́n rí i wípé gígé tí páànù yìí gé e lẹ́sẹ̀ ó wọnú díẹ̀, wọ́n ní láti rán ẹsẹ̀ náà. Eléyìí ló mú kí wọ́n fún Ọlá ní àwọn oògùn àti abẹ́rẹ́ tó yẹ kí wọ́n fún un kó ba lè sùn, kí wọ́n lè ṣe ohun tí yẹ kí wọ́n ṣe. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti pe ìyàwó rẹ̀. Ẹ̀rù bà ìyàwó rẹ̀ bí wọ́n ṣe pé wọ́n ní, "Ẹ̀ló, ọkọ yín bẹ nílé ìwòsàn o, bó ṣe ń bọ̀ láti ibi tó lóun lọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a bí, nǹkan kan ṣẹlẹ̀ sí." Ẹ̀rù bà ìyàwó Ọlá, ó mú fóònù pẹ̀lú omi lójú, ó pe ìyá ọkọ rẹ̀, "Mọ́mí, ọkọ mi wà nílé ìwòsàn o, wọ́n pè mí sí i ní o." Ẹ̀rù bà ìyá Ọlá. Ṣẹ̀kúkú mọ̀ pé ìyá Ọlá máa ní ẹ̀jẹ̀ ríru. Ó ní yé yé yé. Ohun tí ìyàwó Ọlá gbọ́gbẹ̀yìn rèé ló bá ń ṣe "Mọ́mì, mọ́mì, mọ́mì." Ó rí wípé kò gbọ́ nǹkan kan mọ́, fóònù náà ò sì tí ì kú. Ẹ̀rù bà á, ó sáré lọ bá arábìnrin kan tí ń gbé ẹ̀yìn ilé wọn. Ó ní, "Ẹ dákun, ẹ ṣàánú mi o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, mo pe ìyá ọkọ mi, báyìí báyìí ni mo rí o, ọkọ mi bẹ nílé ìwòsàn." Arábìnrin náà ní, "Ẹ wò ó, ẹ jẹ́ n sáré mú kọ́kọ́rọ́ mọ́tò." Arábìnrin yìí ní ọkọ̀, òun náà ní ọkọ̀, ọkọ̀ ọkọ rẹ̀ ní o, ṣùgbọ́n òun náà lè wa ọkọ̀ gẹ́gẹ́ bí nǹkan ṣe ṣe, kò fẹ́ fi ara gbígbọ̀n gbé ọkọ̀. Bárábìnrin ṣe gbé ọkọ̀ rẹ̀ rèé lẹ́lẹ́lẹ́lẹ́, ilé ìyá ọkọ rẹ̀ ni wọ́n kọ́kọ́ lọ. Bí wọ́n ṣe ń dé ilé ìyá Ọlá tí arábìnrin yìí gbé ọkọ̀ kalẹ̀ báyìí ni wọ́n rí àwọn arábìnrin méjì kan tí wọ́n gbé ìyá Ọlá jáde láti inú ilé rẹ̀. Làwọn náà sáré sí wọn pitipiti, wọ́n gbé àmá sínú ọkọ̀ tí arábìnrin yìí gbé wá. Lẹ́lẹ́lẹ́, ó di ilé ìwòsàn ẹbí wọn léyìí tí ń ṣe ilé ìwòsàn tí Ọlá wà. Bí wọ́n ṣe ń gbé màmá dé ilé ìwòsàn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú fún ní kíákíá. Lẹ́yìn tí ìyàwó Ọlá rí i wípé wọ́n ti bá ìtọ́jú ìyá ọkọ òun débì kan, ó lọ bá receptionist, ó ṣàlàyé ara rẹ̀. Ó ní ọkọ òun tí wọ́n gbé wá báyìí báyìí báyìí, dákun. Báyìí ni wọ́n ṣe ṣàlàyé fún un wípé nǹkan kan gé e lẹ́sẹ̀ ni. Receptionist wá sọ wípé kí ló ṣe màmá? Òun wá ń ṣàlàyé pé nígbà tó ń pè mí wípé nǹkan ṣe ọkọ mi ni mo pè wọ́n, ó jọ wípé àsìkò yẹn ni ìfúnpá wọn ga tí wọ́n fi dákú. Arábìnrin tí ń ṣe receptionist náà sọ wípé, "Madam, mo fẹ́ kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́ nínú nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn gangan gangan kì í ṣòun gangan ni problem, ṣùgbọ́n báwa èèyàn bá ṣe gbé e gangan ni problem. Kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí màmá. Ẹ ṣe máa pè wọ́n lórí fóònù tẹ́ máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Kódà kí nǹkan tó ṣe ọmọ wọn gan kó burú jù bẹ́ẹ̀ lọ, kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ yẹn ṣe fún wọn. Ẹ wò ó sìn á ní bóyá nǹkan yìí máa gbé ẹ̀mí ìyá yẹn lọ, ẹ ṣe máa ṣe nìyẹn." Jẹ̀wọ́lá ní, "Ha, ẹ má bínú, mo náà ti kọ́ ẹ̀kọ́ nínú eléyìí o." Receptionist yẹn sọ̀rọ̀ síwájú, ó ní àwọn tó pè ní lórí fóònù náà ṣàṣìṣe, bóyá ìkan lára àwọn tí máa ń gbé fóònù nílé ìwòsàn wa ń bí ni. Ó yẹ kí wọ́n lè ṣàlàyé fún yín wípé nǹkan tó ṣe ẹni yìí ò pọ̀ o, nǹkan kékeré ni. Kí eléyìí náà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tá a ní ilé ìwòsàn. Anyways, ọkọ yín wà ní room báyìí báyìí ni ìyàwó Ọlá ṣe kí i pé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ó sáré lọ bá ọkọ rẹ̀, ó bá ọkọ rẹ̀ lórí ìjókòó. Ó ní, "À, kí ló ṣẹlẹ̀? Ó pẹ́." À, ìyàwó Ọlá ní, "Mi ì mọ̀ pé nǹkan tó ṣe yín ò pọ̀, èmi pe mọ́mì ní lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n lè ṣe kí mọ́mì." Ọkọ ẹ̀ ní, "Kí ló dé tó pe mọ́mì?" À, Ooo, kí ló ṣẹlẹ̀? Ah, ìyàwó Ọlá bá dákẹ́. Ọkọ ẹni bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ah, ó ní ẹ number one, má bínú ọkọ mi jọ. Bó ṣe pè mí pé nǹkan kan ṣe, ẹ̀rù bá mi, bá sáré pé mummy pé wọ́n ní wà nílé ìwòsàn báyìí báyìí o. Ibi tí mo dẹ̀ ti ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, mo rí pé mi ìgbóhùn wọn mọ́, fóònù yẹn dẹ̀ ṣì wà on. Bí mo ṣe sáré pé ìyá mo tún nìyẹn níbọ̀ wá pé kó jọ, òun ló wá gbé mi dé ọ̀dọ̀ mummy. La bá rí i pé èrò ti wà ń ta. Ẹ́, èrò ti wà ń ta, kí ló ṣe mummy mi? Ah, ìyàwó Ọlá ní ní sùúrù, kókò ṣe wọ́n, ṣùgbọ́n wọ́n kàn ní wọ́n dákú. Ẹ́, àwọn dáńsí ń bọ́ lọ́wọ́. Ìyàwó Ọlá ní ní sùúrù, ah, wọn ò lè rìn náà, ó jáde pé wọ́n ti ṣẹ̀ṣẹ̀ ṣe ẹsẹ̀ tiẹ̀ ni. Ọlá ní níbo ni mummy mi wà ní mo béèrè lọ́wọ́ ẹ̀. Ah, ìyàwó Ọlá ní ok, wọ́n wà nílé ìwòsàn bíbá, wọ́n ti ń tọ́jú wọn lọ́wọ́ kí n tó wá yọjú sí ẹ, wọ́n ti fẹ́ẹ̀ tọ́jú wọn tán. Báyìí ni Ọlá ṣe gbìyànjú àti dìde. Ìyàwó ẹ̀ ní rárá rárá, ò lè dìde o, jẹ́ kí n lọ gbé wheelchair wá. Bó ṣe lọ gbé wheelchair wá rèé tó ti ọkọ rẹ̀. Bó ṣe ń ti ọkọ rẹ̀ dé yàrá tí ìyá rẹ̀ wà ní ìkan lára àwọn dókítà ní ẹ ẹ padà ní kíákíá, pé bí ìyá yìí ṣe ń tají láàárín ìgbà tá à ń tọ́jú ẹ̀ ló ń dárúkọ pé Ọlá, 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 ṣé bí wọ́n ní Ọlá? Ọlá ní bẹ́ẹ̀ ni dókítà, èmi ni. Padà nísinsìnyí, tí ìyá yìí bá rí ẹ lórí wheelchair, wàhálà dé, ó lè rò bí nǹkan tó ṣe é, spinal cord ẹ ti kán àbí ò lè rìn mọ́. Ah ah, ẹ má dá nǹkan lẹ̀ náà. Bí wọ́n ṣe ti Ọlá padà rèé. Lẹ́yìn wákàtí 5, ìyá Ọlá jí, ara rẹ̀ ti wálẹ̀, kò kú sí ohun tó ṣe é o, ṣùgbọ́n ìfúnpá rẹ̀ ń ló fẹ́ kọjá bó ṣe yẹ kó ṣe, wọn ò sì fẹ́ kó di àrùn rọpárọsẹ̀. Lẹ́yìn tí wọ́n rí pa ara rẹ̀ ti yá, wọ́n ní màmá, ọmọ yín ti wá yọjú sí yín o bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó yá, yàrá rẹ̀ ní bẹ́ńbẹ́ òun. Ara ìyá Ọlá yá gágágá, fúnra ẹ̀ ló rìn kọ́mọ́kọ́mọ́kọ́mọ́kọ́mọ́, ó di yàrá tí ọmọ rẹ̀ wà. Nígbà tó máa dé yàrá tí ọmọ rẹ̀ wà, bó ṣe ṣílẹ̀kùn báyìí lọmọ rẹ̀ náà dìde. Ó fọgbọ́n rìn díẹ̀ díẹ̀ díẹ̀, ó dì mọ́ ìyá rẹ̀. Màámi, kí ló ṣe yín? Ọlá tẹ̀síwájú, ó ní màámi, kọ́kọ́ ṣe mí, kíní kò gé mi lẹ́sẹ̀ ni òun rèé. Ló bá ṣí ibi tí wọ́n fi báńdéèjì díẹ̀ sí ẹsẹ̀ rẹ̀. Ìyá rẹ̀ ní à èé, Ọlọ́run mọ́mọ́ jẹun kúkú wọ ọmọ yìí, sọ mọ̀ pé wọ́n nìkan náà mo ní kó lóun ṣàánú mi. Bí ìyàwó rẹ̀ ṣe sọ fún mi lórí fóònù ló jẹ́ kẹ́rù bá mi. Kódà òun mọ̀ pé mo dákú, mi ì mọ̀ pé fóònù pàápàá ti jábọ́ lọ́wọ́ mi. Ah, ẹ dákun, bẹ́ẹ̀ bá fẹ́ sọ ìròyìn kí ròyìn fún mi, ẹ mọ ọ̀rọ̀ tí bára mi ṣe rí o. Ẹ dákun, ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ sọ, torí bí mi ṣe gbà á ọ̀tọ̀ ni bí ìyàwó rẹ̀ sì ṣe sọ. Ọlá rò sínú ọkàn rẹ̀ wípé ẹ bá fẹ́ sọ ìròyìn kí ròyìn fún mi, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa sọ. Báwo ní í ṣe béèrè béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ìyá mi yìí o? Orí ìrònú yìí ni Ọlá wà níyà rẹ̀ fọwọ́ tọ́ pé ọkọ mi, sóòsì sóòsì. Ah, Ọlá ní ìyá mi, mo rántí pé ó yẹ kí n ti pè wọ́n níbi iṣẹ́ pé mo fẹsẹ̀ ṣèṣe torí mi ní lè wá síbi iṣẹ́ lọ́la. Ìyá rẹ̀ ní ah ah ah, dákun kó o pè wọ́n. Ó mú fóònù, ó pe iléeṣẹ́ wọn wípé ohun báyìí báyìí ló ṣẹlẹ̀ sóhun. Ó ya fọ́tò ẹsẹ̀ náà, ó fi ránṣẹ́. Wọ́n sọ fún wípé àwọn fún ní ọ̀sẹ̀ kan kí ara rẹ̀ fi ṣe dáadáa kó tó wá. Nígbà tó di aago 8 alẹ́ ọjọ́ tí à ń sọ yìí, wọ́n yọ̀ǹda Ọlá àti ìyá rẹ̀. Ìyá Ọlá sọ fún ìyàwó Ọlá wípé wá ń bí, ọjọ́ 3 ní ń lò nílé yín yìí o, ṣorẹ́sẹ̀ rẹ̀ yìí ń mọ̀ jíwò, ń mọ̀ rí láàárọ̀, ń mọ̀ rí lọ́sàn-án, torí kòkò tó ń pè ní tátánọ́ọ̀sì ń kọ́lọ́ má jọ wá ba tèmi jẹ́ o. Ìyàwó Ọlá rẹ̀ ló ní mọ́mì, ṣé ẹsẹ̀ tó ti gbé lọ sílé ìwòsàn ní tátánọ́ọ̀sì máa wọ̀? Ọlọ́màjáre láburú, mọ́mì má ṣe ọ̀nà máa lọ sílé. Ọlá ní jẹ́ kí wọ́n dúró bó ṣe wù wọ́n kí wọ́n dúró yẹn, jẹ́ kí wọ́n dúró. Ìyàwó Ọlá ní tọ̀ kò burú o, Ọlọ́run akúkú yọ̀ǹda ọmọ fèmí náà, tèmi náà máa rí ọmọ tó máa sọ fún mi pé kémi náà dúró. Gbogbo wọn ìjọ rẹ́rìn. Ìyá Ọlá sì ṣàdúrà fún ìyàwó ọmọ rẹ̀ pé lágbára Ọlọ́run, wàá rọ́mọ tí yóò tọ́jú rẹ̀. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, ìyàwó Ọlá múra, ó lọ sí ibi iṣẹ́. Ó ti dáná fún àwọn méjèèjì, ó ti sọ ohun tí ẹ kú sí. Láàárín kan, ní nǹkan bí aago 12 ń lọ lù, Ọlá ti gbàgbéra wípé òun ronú. Ìyá rẹ̀ sì rèé, ń sọ ọ lójú sọ ọ nímú ni ẹ ojú kan ẹ̀pà ojú kan ẹ̀rẹ̀. Bá ní Ọlá, sọ mọ̀ pé ó ti tó bí 30 ìṣẹ́jú tọ́ntọ́n tí mo ti dúró síbẹ̀ ọ̀hún? Bó o ṣe ń ronú náà ló ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ló ń náwó, ló ń ṣojú báyìí. Dákun mọ̀ mi sí òsì. Àyà Ọlá ṣe pègbè pègbè. Ó ṣe é bíi kó sọ ohun tí ń ṣẹlẹ̀ fún ìyá rẹ̀. Ó tún rántí ọ̀rọ̀ tí ìyá rẹ̀ sọ nílé ìwòsàn wípé bẹ́ẹ̀ bá fẹ́ sọ nǹkan, ẹ dákun, ẹ máa wo ẹ tó gbé kalẹ̀ fún mi o. Ọlá sọ sínú ọkàn rẹ̀ wípé jẹ́ kí n ṣe báyìí. Ó ní màámi, ẹ jókòó, ohun tó ń dà mí lọ́kàn rò mo fẹ́ sọ fún yín. Ìyá rẹ̀ ní àà, Ǹjọ́ wo nìyẹn tí wàá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ Adéwálé náà ní? Dákun, mọ́tò ọmọ nìwọ náà lọ́dọ̀ ìyá rẹ o, ọmọ sì ládéwálé lọ́dọ̀ ìyá rẹ̀ tí ń ṣe bọ́sẹ̀. Ikú wa lè gbà kan lọ́wọ́ ẹnìkan o. Dákun, Ọlọ́run ní jẹ́ kó fadéwálé gbà á lọ́wọ́ mi o, wọn sì ní fìwọ́ náà gbàdéwálé lọ́wọ́ ìyá rẹ̀. Ọmọ rẹ̀ ní, ìyá mi, ṣe mọ̀ pé ẹjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, a mà ti win. Ìyá ẹ̀ ní, ẹ́, Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun o. Ẹ́, tí pèmí náà ti lọ́mọ ọmọ, ah ah, Ọlọ́run ṣeun o. Ọpẹ́ yìí ni ìyá Ọlá ń dún lọ́wọ́. Ọmọ rẹ̀ rí i wípé ayọ̀ ti wọnú ara rẹ̀, ìṣesí rẹ̀ pàápàá ti yàtọ̀. Kódà mọ̀mọ́ dìde pàápàá, ó mújó, ó mújó, ó mújó, ojójú ọmọ. Ọlá ni, màmí, jókòó, ó kù nǹkan. Ìyá rẹ̀ ní, kí nìkan náà kọ́ mi? Ọlá ní, adájọ́ ní àwọn máa gba ọmọ yẹn lọ́wọ́ èmi àti Mr. Oseni tí àwọn ò bá mọ bí Mr. Oseni ṣe tọmọ Adéwálé àti bí ọmọ náà ṣe tọmọ Mr. Oseni. Màámi, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n ṣe fún Mr. Oseni àti Adéwálé, wọ́n tún ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ fún èmi àti Mr. Oseni, ẹ̀jẹ̀ wa sì papọ̀. Kódà ẹ̀jẹ̀ èmi àti bàbá mi náà pàápàá papọ̀. Ìyá rẹ̀ ní ẹ̀jẹ̀ wa àti ẹni tá a mọ̀ rí papọ̀, ẹ̀jẹ̀ wa àti bàbá rẹ̀ náà tún papọ̀. Ọlá ní bẹ́ẹ̀ ni ìyá mi. Ọ̀rọ̀ yìí ló wá rú adájọ́ lójú tó fi wò wípé tí òun ò bá rí àárín yẹn, àwọn máa gba Adéwálé lọ́wọ́ wa ni, yóò padà dọmọ ìjọba. Ìyá rẹ̀ ní ẹ̀ẹ́ ń mà tún gbọ́dọ̀ eléyìí rí kẹ̀. Àbí bàbá rẹ̀ tan mọ́ Mr. Oseni ni? Ó jẹ́ ìtọ́lọ́tẹ̀ bàbá rẹ̀ nínú. Ẹ̀ Ọlá ní à ṣe bí mo sọ fún yín pé mò ń lọ Oǹdó, ọ̀dọ̀ bàbá mi ni mo lọ. Àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí láyé ara tiwọn láti mọ ohun tó fà á gangan gangan, ibi tí iná òun ti ń jó wá gangan. Ìyá rẹ̀ ní ó dáa bẹ́ẹ̀ o. Ìyá mi bá fẹ́ dìde. Ọlá ní, màámi, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ìyá rẹ̀ ní, ọkọ mi, ó yá sí àwò ó. Ǹjẹ́ kí Ọlá gbé ẹnu lé ọ̀rọ̀ ní fóònù rẹ̀ dún. Ó wojú fóònù náà, ó gbójú padà bí ẹni tí ò fẹ́ gbé e látàrí wípé ó fẹ́ béèrè béèrè lọ́wọ́ ìyá rẹ̀. Ìyá rẹ̀ bá dáhùn wípé, dákun ọkọ mi, gbé ìpè rẹ̀, jẹ́ ń bá ọ fi yún lọ fi oúnjẹ rẹ̀ raná kó o bá jẹ́ kó o bá lè lo oògùn ẹ ti ọ̀sán. Ó dáa, kò burú. Báyìí ni ìyá rẹ̀ ṣe dìde. Ọlá gbé fóònù náà. Ọ̀rẹ́ rẹ̀ dáadáa kan ni tí mo ń fi ọ̀rọ̀ lọ Ọlá dáadáa ló bá sọ fún Ọlá wípé, ah, ọ̀rẹ́, mo fẹ́ rí ẹ ń sìn sìn sìn, ṣé mo lè máa bọ̀ ní ilé yín? Ah ah. Ìyẹn bá ní ó lọ bí iṣẹ́ ni. Ó ní kódà ibi iṣẹ́ gan mo ti ń bọ̀, mo ti ń pe nọ́mbà ẹ̀ kò lọ, bó ṣe lọ́ǹsì ọ̀rọ̀ yẹn ìṣọ̀rọ̀ orí fóònù, ṣé mo lè máa bọ̀? Ah, Ọlá ní ṣé kò sí? Ó ní ọ̀rọ̀ òun àtìyàwó òun tí ó tó ti mọ̀ ń pa ẹ̀ náà ni. Ah, tó bá ní kò burú, wà títí ìṣẹ́jú 10 máa dé ọ̀dọ̀ ẹ o. Nígbà tó kù díẹ̀ kí ọ̀rẹ́ rẹ̀ yóò dé ilé àwọn Ọlá, lọ́lá bá dìde, ó ń lọ ọ̀nà tayá rẹ̀ ní, ah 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 ah, ó lè dúró kọ́rẹ́ rẹ̀ wá bá ẹ ní pálọ̀ yìí ni. Ó ní rárá ìyá mi, dókítà ní kí n mọ́ fi ẹsẹ̀ yìí ṣe ẹsẹ̀sáìsì, tí n bá ti jókòó pẹ́ yóò wù. Ah, ìyá rẹ̀ ní jẹ́ ìfẹ́ gbé ọbọ̀ tá ń gbà wọn. Ọlá ní ìyá mi má ṣe yọnu. Ló bá rìn kẹ́kẹ́kẹ́. Ìdí tí Ọlá fi dìde tí ò fẹ́ fi jẹ́ kí ìyá rẹ̀ ó gbọ́ ohun tí ọ̀rẹ́ rẹ̀ fẹ́ sọ, òun náà ni wípé ó ní ìbéèrè kan tó fẹ́ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀. Báyìí ni Ọlá ṣe bọ́ síta, òun àti ọ̀rẹ́ rẹ̀ bọ́ sínú ọkọ̀. Báyìí lọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ọ̀rẹ́ rẹ̀ sọ fún wípé, ah ọ̀rẹ́, ṣé o rántí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ níjọ́sí nípa ìyàwó mi? Ìyẹn ní ẹ mi ṣáà ti ní kó ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ó ní ìjọjọ́ mọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ kan jáde sí mi lọ́wọ́. Ọlá wá ń bi ọ̀rẹ́ rẹ̀ wípé báwo lo ṣe gbọ́ àwọn ọ̀rọ̀ náà? Ọ̀rẹ́ Ọlá wá ní, "Ah, mo kò béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ ni." Ó wá bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan kan. Àwọn nǹkan tó ń sọ yẹn ní àṣírí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ fi tú sí mi lọ́wọ́. Ọlá ní, ah, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó ti wá gbọ́ náà nìyẹn. Kò jalè, kò ṣe ṣìnà, ṣùgbọ́n ó kọ́lé pamọ́ ni, ó dẹ̀ ti mọ̀ nìyẹn. Wá ṣe sùúrù ni o. Tó bá lóbìnrin kan ò dáa, ó kọ̀ sílẹ̀, ó mọ orí ètò ìṣì máa gbé. Nǹkan tí wàá kọ̀ ṣe ni pé lọ fi ẹ̀rọ yẹn tó àwọn òbí ẹ̀ létí. Obìnrin tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kí ló ń kọ́lé pamọ́ fún? Kí ló ń kọ́lé pamọ́ fún? Ọlá tẹ̀síwájú, ó ní, wo ọ̀rẹ́, ìgbéyàwó tá à ń wò lókèrè ńgbà yẹn tá àti ìfẹ́yàwó, ìgbà tó jẹ́ pé àwọn nǹkan tá a máa ń wò ní tẹlifíṣàn yẹn ni, ah, yunifásitì kan ní lọ́tọ̀. Ìwọ̀nba tèmi gan ṣe tí ò tiẹ̀ tí pọ̀dún 5 yìí mo ti rí. Wo ọ̀rẹ́, mo tẹ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́, ṣùgbọ́n kí n tẹ̀ tó bi ẹ́ ní ìbéèrè yẹn, àwọn ìbéèrè wo gan ló tiẹ̀ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ torí ẹ ti wà lórí ọ̀rọ̀ yìí tipẹ́ o? Báwo ló ṣe wá rí òdodo yẹn jáde lẹ́nu ẹ̀? A máa ń pé gbọ́n ni à ń pé gọ̀. Ọ̀rẹ́ Ọlá ní kò wá ń pálọ̀ lọ́jọ́ yẹn náà ní bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ọjọ́ wo nínú ẹ dùn jù láyé ẹ, àti pé ọjọ́ wo ni ìbànújẹ́ gun orí ọkàn ẹ jù láyé ẹ? Àsìkò tí mo dẹ̀ bí yìí, Àjà àti ṣeré, àti ṣeré lọ́kọláya gan-an tínú ẹ̀ dùn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Inú ọ̀rọ̀ tó ń sọ ni mo ti wá rí àwọn kankan tí mo fi wá béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀. Ń gbọ́ máa tají pé òun ti jábọ́, ọ̀rọ̀ ti lọ. Ọlá sọ sínú ọkàn rẹ̀ wípé, àbí kí n lo ọgbọ́n ẹ̀ fún ìyá mi ni? Ọ̀rẹ́ rẹ̀ ní, Ọlá, ṣé ò sí? Ó ti ronú lọ. Ó ní, mo kàn ń wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ pé nǹkan tó ń túgbéyàwó jù báyìí lọ. Wọ́ ọ̀rẹ́, ṣé mo kí tí n bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun kábàámọ̀ lé lórí. Ọ̀rẹ́ rẹ̀ ní, ìdí nìyẹn gan-an tí mo fi ń sáré bọ̀ nbí. Wàá fi ọ̀rọ̀ ẹ ṣe oṣù, wàá fi para ni o. Sọ fún àwọn òbí ẹ̀ kó wá jókòó wọn wípé ìfẹ́ tó ní sí ni pé tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kì í ṣe ilé tó kọ́ gangan ni wàhálà, bí ò ṣe wípé kí lóbìnrin á ṣe máa kọ́lé pamọ́. Ọkọ tó sì ní ọkọ dáadáa ni mí ń sọkọ burúkú. Tó bá ti sèyún, dáríjì, kó o sì pé kó o bá sọ̀rọ̀. Wo àtayébáyé la ti ń rí ìṣísí lọ́wọ́ obìnrin o. Níwọ̀nba ìtẹ́mi náà délé ayé, mo ti rí díẹ̀. Ọ̀rẹ́ Ọlá béèrè lọ́wọ́ rẹ̀ wípé, ó yá, kí ló ló fẹ́ bi mí? Ọlá ní, wò, nínú ọ̀rọ̀ tó sọ yìí, mo ti rí ohun tèmi náà lè lò láti fi béèrè béèrè. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ̀, ọ̀nà tí mo lè gbé gbà, ṣùgbọ́n mo ti rí ohun tí mo nílò bẹ́ẹ̀. Wo ṣé ọ̀rẹ́ mi. Báyìí ni wọ́n ṣe kíra wọn, oníkálukú sì lọ. Bí Ọlá ṣe wọlé, ìyá rẹ̀ ti gbóúnjẹ sórí tábìlì. Ìyá ń jẹun, òun náà jẹun. Ọlá ní wípé ìyá rẹ̀ ti jẹun tán. Ọlá bá mú rìmóòtù, ló bá tan tẹlifíṣàn. Wọ́n ń wo eré orí ìtàgé kan lọ́wọ́. Nínú eré orí ìtàgé yìí, arábìnrin kan bẹ̀rẹ̀ sí ní jó, ń fòfà yọ. Inú arábìnrin yìí dùn débi pé Ọlá bá tẹ kí eré orí ìtàgé yìí ó dúró. Ló bá ní, ìyá mi, ọjọ́ wo nínú yín dùn jù láyé yín tẹ́ pé lè sọ pé, ah, ayọ̀ yìí, ayọ̀ tó pọ̀ ni? Ìyẹn Ọlá bá ní, ah, ọjọ́ tí mo bí ẹ sáyé, wákàtí 12 gbáko ni mo fi gbìn. Kódà mo ti lérò pé màá kú ni. Ìyá mi pàápàá ti ń sunkún, bàbá rẹ̀ gan pàápàá ń yàgbẹ́ sára ni. Nígbà mo bí ọ tí mo rí ọ báyìí, ah, ah, inú mi máa dùn púpọ̀ o, ayọ̀ mi máa kún o. Ọlá ní ohun tó sì wá sí mi lọ́kàn náà lẹ́sàn-án, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ wò ìyàwó mi ń sìn, níbi ó bá bímọ, mo mọ̀ kọjọ́ ní òjòjọ́ tínú rẹ̀ ó dùn jù. Ọlá bá ní, ìyá mi, ọjọ́ wo ni inú yín bàjẹ́ jù tó jẹ́ pé, ah, ẹ̀ ń fẹ́ máa rántí? Ìyá rẹ̀ dákẹ́. Lẹ́yìn ìṣẹ́jú àyá bíi díẹ̀, ìyá Ọlá ní, òun sọ ọmọdé mọ́. Irú ìbéèrè tó béèrè ká nígbà tó sì wà ní kékeré díẹ̀ ni mo lè má lè sọ, ṣùgbọ́n sìn ó ti mú obìnrin, ó ti di ọkọ ẹ o, máa sọ fún un. Ọlá ní, mò ń gbọ́. Ìyá rẹ̀ ní, nígbà mo wà ní ọmọ ọdún 19, ó ní arákùnrin kan tó wù mí. Ó wù mí tó jẹ́ wípé kì í ṣe ẹwà arákùnrin nìkan, ṣùgbọ́n títorí pé arákùnrin ń kàwé, ó sì wù èmi náà kí n kàwé. Àdúgbò wa ni arákùnrin àti àwọn rẹ̀ mẹ́ta wa gbálé sí. Ó sì mọ̀ pé ìyá mi, ìyá ológì, ìyá ológì lọmọ ń pè ìyá mi. Àárọ̀ báyìí ká tó lọ léèwé, yóò ti ní ká lọ tógi ní kíní fẹ̀rẹ̀, a sì ń pẹ́ délé ẹ̀kọ́. Ó wá ní ibi tí mo sọ yìí pé àwọn arákùnrin yìí ń gbé, tá a bá ti gbógìdè bẹ́ẹ̀, ìmọ̀ ń bá mi ṣàwàdà, ìyàwó mi, ìyàwó mi, sọ mọ̀ pé àwọ̀ rẹ̀ yìí tẹ́ mi lọ́rùn. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn náà ni mo sábà sọ ìyàwó mi, ìyàwó mi tí mo ń sábà sọ fún mi. Ó wá jẹ́ kókò mi mọ̀ fà sí. Mo sì wà lọ́mọ ọdún 19 lásìkò tá à ń sọ̀rọ̀. Tí n bá wá kiri ògì lọ, tí n bá darí dé, ńjọ́ tí ò bá bá mi ra ògì, ó mọ̀ wò pé, ah, kí ló dé tí wọ́n bá mi rògì? Kódà mo lè kiri àdúgbò ohun tó bí ẹ̀ẹ̀mẹwàá torí pé kó sáà lè bá mi ra ògì. Ìyá Ọlá tẹ̀síwájú. Kí ni ọ̀rọ̀ tí ìyá Ọlá tún sọ síwájú o? Ẹ tẹ̀síwájú sí episode 31 Iyì. Ẹ ṣé o bí ẹ ṣe ń fi ìfẹ́ bá wa bọ̀ lórí ìtàn yìí àti ìfẹ́ ẹ parí rẹ̀. Ẹ sì kó ojúlọ́nà ìtàn alárinrin gbáǹkọ́gbì tí lélẹ́yìí yóò jẹ́, tí yóò bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí a bá parí Iyì. Ẹ kú ojúlọ́nà. Ẹ ṣé o bí ẹ ṣe ń love, tí ẹ like, tí ẹ share.